Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ha tó a ti padà dé láti òdì kejì lọ́hùn. Ẹ ṣeun ṣeun, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, tẹ́ sì ṣe kíni, tẹ́ sì ń bá wa dọ́rẹ̀ẹ́ lórí ètò Ara Yín Ni Wá. Ha, ẹ̀yin náà ti rí àkàndá tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò, tí ẹ ti mọ̀ pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ẹ jẹ́ káwọn àkàndá ká ṣiṣẹ́, jẹ́ ká múra síṣẹ́. Mo sì ń sọ gbogbo ìgbà, iṣẹ́ tí òfin lọ́wọ́ sí, tọ́lọ́run sì yọ́nú sí ni kẹjẹ́ á ṣe. Ẹ má jẹ́ á máa ṣiṣẹ́ tí ò legit o. Ẹ̀yin náà mọ̀ ẹ, iṣẹ́ bíi ká máa ṣiṣẹ́ tí ìjọba ò fọwọ́ sí, bí ká máa ta àwọn nǹkan kan, àwọn nǹkan kan oyè ẹ̀yìn ara lé tíjọba tí òfin ò fàyè gbà. Má bá gbá yín mú wọn ní sọ pákàdá ni yín o. Èyí tó bá yẹ kí wọ́n dá fún abarapá ni wọ́n ò dá fákàndá tó bá ti rí òfin kọjá. Torí náà, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún òfin tó kí yẹn máa ṣe kí ni kó máa rókì lọ́kàn kó wá. Abala àlejò la kánlù báyìí níbi tá a ti ń gba àlejò. Àlejò mi sì ti wà nínú yàrá agbára yìí pẹ̀lú mi. Òrékelẹ́wà òun làlejò wa lónìí. Ẹ ojú wọn dán gbìnrín bẹ́ẹ̀ yàn bá wò wọ́n dáadáa, èèyàn gan yóò fẹ́ jiyàn pé ẹni yìí ṣàkàndá, ṣùgbọ́n gbogbo ẹ̀ yé Ọlọ́run, òye Ọlọ́run tó a máa ṣe kí ni, a jọ máa fọ̀rọ̀ wérọ̀, a máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú àlejò èyí tí ń bẹ nínú yàrá agbára pẹ̀lú mi lórí ètò tòní. Àlejò mi, ẹ máa káàbọ̀, ẹ kú àyè ibẹ̀. Àwọn aráalé wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ẹ bẹ́ẹ̀ ti jẹ́ tọ̀. Ẹ bá àwọn aráalé sọ̀rọ̀.
Ẹ kúlé o, gbogbo ara lé.
Ẹ àwọn aráalé ń jẹ́.
Ìyábọ̀dé Ọláwọyè lórúkọ tèmi.
Ìyábọ̀dé Ọláwọyè. Wọn náà tó bá ń pè ní Ìyábọ̀ àbí Yétúndé wá ní nǹkan kan ṣẹlẹ̀, yóò ti yé ẹ̀yin aráalé ẹ, bóyá nǹkan kan nǹkan kan ó ti yé yín. Ẹ má jà gbogbo ẹnu tú ibẹ̀ ńkọ́ là ń lọ lórí ètò tòní. Arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, ẹ̀yin ṣé omidan ni yín àbí adélébọ̀?
Omidan.
Ẹ dá wọn lálẹ́, ẹ dá wọn lóhùn.
Omidan.
Ẹ fẹ́ kọ́ lójú yín nìyẹn.
Omidan.
Ẹ jẹ́ kó lójú yín. Ẹ wo ẹ̀yin aráalé, wọn lómidan lọ́wọ́. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ti lójú yìí, ẹ fẹ́ sọ pé ọmọge lélẹ́yìí, nǹkan kì í bẹ̀. Ẹ̀yẹ ṣáà wá rí mi lẹ́yìn ètò, kò sí wàhálà, kọ́nà kó ṣàánú mi. Tọ́ arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, mo sọ lẹ́ẹ̀kan nígbà tí à ń bẹ̀rẹ̀ ètò, bẹ́ẹ̀ ọ̀bá wò yín dáadáa, ẹ fẹ́ máa sọ pé ẹni tí mo ń wò kì í ṣàkàndá. Ṣé àkàndá ni àbí kì í ṣàkàndá ni?
Àkàndá ni mí o.
Bolo ti bolo wọ́n sí?
Ẹsẹ̀.
Ẹsẹ̀. Ńgbà èèyàn sì tó sì rẹwà bí ilé Ọlọ́run tó dàbí egbin, kó tún já kàndá. Tọ̀ Ọlọ́run ìbàrẹ̀ àkókò tí ó àtó ọ̀sẹ̀ á sì tó bí ọ́ ní nǹkan kan kábíyọ́ ò sí ìwọ ló mọ bó ti ń ṣiṣẹ́ rẹ o. Tọ̀ arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, ẹ̀yin ìpèníjà ẹsẹ̀ tẹ́ ní bó ló ṣe bẹ̀rẹ̀, ẹ bá tàn mọ́lẹ̀ sí i ní díẹ̀ torí àròjọ mùsùlùkùn. Ẹ̀yin náà mi kanlẹ̀.
Mo mí kanlẹ̀ o. Torí ọ̀rọ̀ pọ̀ mẹ́ gan ni.
Ẹ kàn bá wa sọ díẹ̀ mbẹ̀.
Kékeré ló ti ṣẹlẹ̀.
Ní pínísí báyìí ló ti ṣẹlẹ̀.
Ní pínísí ló ti ṣẹlẹ̀. Bàbá ò bí mi mọ́, ìyá ò dẹ̀ bí mi mọ́. Bọ̀ kékeré ló ti ṣẹlẹ̀, ara mi ò dá. Wọ́n gbé mi lọ sílé ìwòsàn. Ibẹ̀ náà ti wá mọ̀ wípé dókítà yẹn ti gún mi lórí iṣan. Ló wá fa nǹkan tí ẹsẹ̀ yẹn wá ń tó ń wú. Gbà tó ń wú, àwọn òbí mi ò mọ̀. Wọ́n ń fà á, wọ́n ń ṣe nígbà tá a máa yá tá a máa mọ̀.
mọ̀ Lábẹ́lé.
Bẹ́ẹ̀ ni, nígbà tó yá, ẹsẹ̀ wá di bó lọ yàgò.
Ó di bá mi tọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bẹ́ẹ̀ mi bá wà, ìrètí sì ń bẹ. Ẹ̀yìn ẹsẹ̀ ni, ẹ̀yìn ojú dán, apá dán, gbogbo ẹ̀ ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́ ẹ̀yin láti ìgbà náà tó ti wá ṣẹlẹ̀, ẹ wá láǹfààní àti lọlé ìwé àbí iṣẹ́ lẹ kọ́ àbí bó lẹ ṣe ń ṣe láti ìgbà náà?
Mo lọ léèwé. Mo lọ léèwé bẹ́lẹ́sẹ̀ méjì ṣe ń lọ léèwé.
Ẹ lọ léèwé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì bá léèwé yín, ẹ kà dé ibì kan.
Mo kà á débì kan. Mo lọ primary, mo lọ secondary, mo lọ tertiary.
Ẹ lọ tertiary institution.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wá gbàwé, ẹ ti wá kàwé, ẹ ti wá gboyè.
Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́yìn ìgbà tẹ́ ti wá kàwé, tẹ́ ti wá gboyè, ẹ̀yin ṣe iṣẹ́ wo lẹ wá ń ṣe? Ṣé ìjọba ṣáà ti gbà yín síṣẹ́ àbí bò ni?
Ìjọba ò gbà mí síṣẹ́ o.
Wọn ò gbà yín síṣẹ́ náà.
Iṣẹ́ Bẹ́ẹ̀ ni, iṣẹ́ àdáni ni mò ń ṣe o.
Iṣẹ́ àdáni lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ nípa ọ̀rọ̀ iṣẹ́ má ṣe iṣẹ́ yìí, à ń bá àwọn ìjọba wa sọ pé àkàndá tó bá gbìyànjú, tó tiraka, tó bá kàwé, tó tiẹ̀ tó gboyè ìmọ̀ ìjìnlẹ̀ nídìí ìwé, Ó yẹ kí ìjọba wa kan lè pèsè iṣẹ́ fún wọn, torí nǹkan tí abarapá lè faradà tó bá kàwé tán tí ò ríṣẹ́, ó lè máa ṣe àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ bíi ká gbé bíríkì bírísọ pé ká sá sí òkè lọ́hùn, ká sá sí ìsàlẹ̀ lọ́hùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó sáà lè rí nǹkan ṣe. Ṣùgbọ́n àkàndá, eré mélòó làkàndá fẹ́ sá, pàápàá àkàndá tó ní ìpèníjà bóyá apá tàbí ẹsẹ̀? Ìjọba, ẹ bá mójútó àyè ìbẹ̀rù tọ̀. Arábìnrin Ìyábọ̀dé Ọláwòye, ẹni iṣẹ́ ọwọ́ tàbí iṣẹ́ ara yín àbí iṣẹ́ àdáni lẹ́ ń ṣe, ẹ bá náà ń bẹ, irú iṣẹ́ wo lẹ́ ń ṣe gan-an?
Ah, iṣẹ́ tí mò ń ṣe, ó pín sí ìpele méjì o.
Èkíní.
Èkíní, mo máa ń ta gàrí.
Ẹ̀ ń ta gàrí.
Púpúrú.
Ah, ẹ̀ ń ta jàsá. lọ́rọ̀ kan Àwọn nǹkan tí ẹnu lè jẹ.
Bẹ́ẹ̀ni, mo ń tajà. Bẹ́ẹ̀ni.
Ìkejì.
Ìkejì, mo dẹ̀ máa ń yan ẹ̀pà.
Ah, hey.
Máa ń yan ẹ̀pà.
Ah, ah.
Màá yan, màá dì í.
Ẹ o, ṣé mo ń bọ̀ níbi tẹ́ ẹ bá dé òun àti ẹ̀gbọ́n ti bóyá ẹ̀yin ẹ̀ ń ta gàrí, ẹ̀ ń ta àwọn nǹkan tẹ́nu ń jẹ, àwọn oúnjẹ tó yẹ pé ẹ̀yin èèyàn lè dọ́jà kó rà, ẹ̀yin bóyá wọ́n bá yín rà á, ẹ̀yin kan jòkó ẹ̀ ń ta. Ṣùgbọ́n tí ẹlẹ́pàá dé tẹ́ pé ẹ̀ tún ń dín ẹ̀pà, ẹ̀ yan ẹ̀pà, ṣé bó ló ṣe rọrùn fún àkàndá? Ṣé ẹ gba ọmọ ọ̀dọ̀ tẹ́yìn kan mójútó tí ń bá yín ṣe ni, àbẹ́yìn fúnra yín lẹ̀ ń ṣe? Ẹ bá sọ fún àwọn ará ilé.
Mi ò gbọ́mọ ọ̀dọ̀ o.
Ẹ gbọ́mọ ọ̀dọ̀?
Rárá o.
Ẹ bó ló ṣe wá rọrùn fún yín o, tẹ́ ń fúnra yín dín ẹ̀pà, tẹ́ ń yan ẹ̀pà?
Ah. Fúnra mi mo dẹ̀ ń yan o.
Ẹ̀yẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, èmi fúnra mi mò ń yan.
Torí nígbà tẹ́ ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan, mo rí i pé ẹ̀yìn igi tí àwa àkàndá máa ń lò tá a fi ń ṣe ìkẹta tàbí ìkẹrin ẹsẹ̀ wa, tá ń pè ní armpit crutches, òun lẹ́ lò tẹ́lẹ̀. Àwọn tó mọ̀ mí dáadáa, irú ẹ̀ lèmi náà ń lò, irú ẹ̀ náà ń lò, torí ẹsẹ̀ wọn ò dúró déédéé. Kéèyàn sọ pé òun fúnra òun tún yan ẹ̀pà, òun tún wàhálà àti yan ẹ̀pà. Abarapá gan tó ń yan ẹ̀pà gan, wọ́n ń ké àkàsálẹ́kù káwọn aṣọ ti kọ́lọ̀ kó ṣàánú. Bó ló ṣe ẹ̀ tí ìsàlàyé, bó ló ṣe rọrùn fún yín láti máa yan ẹ̀pà?
Ah, kì í ṣe pé ó fi bẹ́ẹ̀ rọrùn.
Kò fi bẹ́ẹ̀ rọrùn.
Fi bẹ́ẹ̀ rọrùn.
Ṣùgbọ́n ẹ sáà ń tiraka, ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń ṣe é fún ara yín náà.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, ẹ̀ ń gbẹ́ bá ti wá yan ẹ̀pà, tẹ́ ti dín ẹ̀pà, tẹ́ ti ṣe gbogbo ẹ̀pà tán, bó lẹ ṣe wá ń tà á? Ṣé inú ilé náà ti wá ń rà á lọ́wọ́ yín ni, àbí bó lẹ ṣe ń ṣe é?
Rárá o, kì í ṣe inú ilé náà ti ń rà á o.
Ẹ̀ bó lẹ ṣe
Tí bá yan tán, bá ti dì í, màá gbé lọ sínú ọjà.
ẹ yo.
Màá tún lọ tà nínú ọjà. Tí bá tà á tán, màá padà wálé.
Ilé ibi tẹ́ ń gbé sí ibi ọjà tẹ́ ti ń tà á, aláti jẹ́ pé ó súnmọ́ra, aláti jẹ́ pé agbègbè kan náà ni wọ́n wà, tẹ́ ẹ̀ fi ní ṣe wàhálà rárá kẹ́ tó dé ọjà níbi tẹ́ ti ń tà.
Rárá o. Ibi tí mò ń gbé síbi tí mo ti ń ta àwọn ọjà mi.
Ẹ̀yin o.
Tọ́kadà bá fẹ́ gbé mi, ó máa wọ 1,000 gbà mí, ìgbà mí 1,200.
Ní pé ká lọ àbí ká bọ̀?
Ká lọ.
Ká lọ ní ká lọ ká dé.
Ká lọ ká dé, 2,400.
Lọ́jọ́ kan?
Lọ́jọ́ kan.
Tó bá fẹ́ lọ tajà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, yìí tí mò ń gbìyànjú àti yọ yóò ti yé àwọn ọ̀jọ̀gbọ́n ni pé ibi téèyàn bá gun masíìnì ọ̀kadà lọ tí ó ná 1,000 náírà tàbí 1,200 náírà, 1,200 àbí 1,000, ẹ ti mọ̀ pé ibẹ̀ yóò fẹ́ nasẹ̀ díẹ̀. Ibi tá ń gbé ó jìnnà sí ọjà jọjọ, ṣùgbọ́n bí wọ́n ti jákàndá tó, àwọn wá sọ pé wọ́n rẹpẹ̀tì, wọ́n á jòkó sójú kan. Àwọn náà wọ́n ń ṣiṣẹ́ ọwọ́, wọ́n sì ń tà, wọ́n ń gbé lọ ibi táwọn ti ń tà. Kẹ́ ẹ rí nǹkan o, kẹ́ ẹ sì máa kẹ́kọ̀ọ́. Gbogbo abarapá tẹ́ ẹ wà nulẹ̀, ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà nulẹ̀ tó yẹ pé ẹ̀yin tí ẹ fẹ́ ṣiṣẹ́, kọ́sá máa ṣe kí ni, kẹ́ ẹ máa tọ́ péǹtì, kẹ́ ẹ máa lẹ́ẹ̀dì, kẹ́ ẹ máa káàkiri, kẹ́ ẹ máa rìnrìn mẹ́rẹ̀ẹ́ ṣègbó káàkiri ìgboro, òun lẹ́yìn láàyò tẹ́ ẹ ń ṣe. Ẹ ilẹ̀ fẹ́ súná. Àkàndá tẹ̀sí jóbìnrin náà, tẹ́yìn náà tẹ́ ẹ wá ṣe é ṣe tó yẹ pé kẹsàjò kó pàánù lé, kẹ́ máa wò pé ẹ bọ̀dá kan fẹ́ẹ́ dé, àǹtí kan fẹ́ẹ́ dé, ẹ̀gbọ́n mi kan bẹ́ẹ̀ ń lu òyìnbó, ẹ̀ ó fẹ́ẹ́ fowó ránṣẹ́ sí mi. Ọ̀ tí àbá wà fi nǹkan kan ránṣẹ́ sí ọ ńkọ́? Tí o tiẹ̀ mọ condition tí ẹni tó ń retí pé wọ́n gba nǹkan lọ́wọ́ ìṣọ́ mọ condition tó ń wà ní? Àní kẹ́ jẹ́ ká wá nǹkan ṣe. Ṣe bẹ́ẹ̀ yàn ni wọ́n yan ẹ̀pà, ó ń dín ẹ̀pà fún ara wọn. Tí wọ́n bá tún ṣe wàhálà gbogbo ẹ̀ tán, wọ́n tún gbé lọ ọjà, wọ́n tún lọ tà á. Abẹ́rẹ́ nǹkan ẹ̀yìn gàrí àti gbogbo ẹ̀ náà náà ń tà. Kọ́lọ́run kó ṣàánú àwa kàndá tọ̀. Arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, ẹkú ìjòkó. Ẹ̀yin ẹ ṣeun tí a pè yẹn sì wá jẹ́ wa tọ̀. Ẹ̀yin wọ́n fẹ́ bí yín béèrè kan ni. Gbogbo àwọn tá à ń gbé wá sórí ètò yìí, wọ́n máa ń kọ́ àwa ará ilé, wọ́n máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọ́n gbìyànjú àti là wọ́n lọ́yẹ̀, wọ́n ń tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan tí ó bá fẹ́ ṣókùnkùn sí kó wá nígboro. Ìbéèrè yẹn kù bí méjì àbí mẹ́ta. Tọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè ilé ìrànlọ́wọ́ yín. Tẹ́ bá wo àwùjọ wa lónìí, lẹ́rìí pé ìpele àwọn àkàndá tó wà ń lọ bí mẹ́ta bí mẹ́rin. A rí àwọn àkàndá nípa ẹsẹ̀ tàbí ọwọ́ tó já, irú àwa wọ̀nyí. A rí tàwọn lójú, a rí tẹlétí, a rí àwọn tó yẹ pé orí wíṣẹ́ làwọn wà ní tiwọn, a rí àwọn àbínò náà, ara wa ara kan náà làjọ jẹ́ káàkiri káàkiri. Tá bá ní ká máa wò ó, ení èjì, ẹ̀ta, ẹ̀rin, Ẹ̀wá kọ̀rọ̀ lè yá. Àwa àkàndá nípele nípele tá a wà, àwọn àkàndá kan wà tó yẹ pé àwọn gbàgbọ́ pé táwọn ò bá ìṣàgbé táwọn kan tọrọ káàkiri, àwọn ò lè jẹ, wọn ò lè mu. Ẹ̀yin tábánikà wò dáadáa, irú àwọn àkàndá wo lẹ́yìn rò pé a lè sọ pé ó pegedé jù nínú àwa àkàndá, pé ó mú iṣẹ́ ọwọ́ tàbí ká níṣẹ́ lọ́wọ́ tàbí ká kàwé lọ́kùnkúndùn nínú àwa àkàndá?
Tá bá ní ká wò ó dáadáa.
Ẹ̀yin o.
Torí nínú gbogbo nínú àwa àkàndá tá a wà, tá bá ní ká wò ó, àwọn tó jẹ́ wípé wọ́n mú Wọ́n múra síṣẹ́, tán sì tán ní ìforítì.
Wọ́n múra síṣẹ́.
Màá ní àwa àwọn tó jẹ́ pé wọ́n ń rìn lórí bí a tó ń lo bí irin àwa bí Crutches ẹ̀.
Bí crutches kọ́ ló.
Àwọn yẹn ni mo lè ní wọ́n ń tiraka.
Àwọn ló ń tiraka níwòye tí Ẹ̀yìn àwọn àkàndá kan sì wà tó yẹ pé ìpèníjà ojú làwọn ní, àwọn náà ń tiraka o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Àwọn kan ń gbìyànjú dáadáa nu wọn tèmi mọ̀. Gẹ́gẹ́ bí n tá à ń wí, gbogbo àkàndá tí ń bẹnu ilé, ẹ̀yin náà gbọ́ pé kéèyàn sapá, kó níṣẹ́ dání, kó níṣẹ́ ọwọ́, ó dáa, ó pé dáadáa, ó bu ìkún èèyàn. Ṣùgbọ́n kákàndá kan kọ́kọ́ jòkó kalẹ̀ kó máa retí pé ẹ̀yin àǹtí kan, bọ̀dá kan, arákùnrin kan, olóṣèlú kan ń bọ̀ wá fún un ní nǹkan kan. Ẹni tí o rò pé ń bọ̀ wá fún ọ ní nǹkan, bóyá òun fúnra ẹ̀, bóyá nǹkan kan ń bá fà á tó o mọ̀ ẹ̀, ńgbà tí òkúkú hàn sí ọ, nígbò bá retí retí retí, ó bá di pé ìrètí ò fẹ́ já sí òfo. Ẹ jẹ́ ká wá nǹkan sí, ẹ jẹ́ ká ṣe kíni, ká pa kìtìmọ́lẹ̀, ká wá nǹkan sí. Gẹ́gẹ́ bí nǹkan sọ lẹ́ẹ̀kan ni ní ojú táwọn fi wo àwa àkàndá tí ó dàbẹ̀ ni pé ìpèníjà apá tàbí ẹsẹ̀ tá à ń pè ní physical, wọ́n ló dàbẹ̀ ni pé àwọn ló múra sí iṣẹ́ tó ní àforítì jù. Mo ní wá ń sọ pé àwọn àkàndá kan wà tó yẹ pé wọ́n ní ìpèníjà ojú, pé wọ́n náà wọ́n ń tiraka, wọ́n ń gbìyànjú nípele nípele. Àwọn àkàndá kan náà wà, ìpèníjà etí làwọn náà ní, àwọn náà wọ́n máa ń tiraka, wọ́n ń tíráyì bíi àṣà ilé ìbò kọ́lọ̀ kó ṣàánú kó wa. Tó ẹ̀yin omidan Ìyábọ̀dé Ọláwọyè, ẹ̀yin lẹ́ni ìpè yín lómidan o, a sì máa bọ̀rọ̀ débì kan. Ẹ̀yin mo fẹ́ kẹ́ wo kinní kan, àwọn táwọn gbé wá sórí ètò yìí ni mo ti wílẹ̀ kan ni wọ́n máa ń kọ́ àwọn ará ilé lẹ́kọ̀ọ́. Mo fẹ́ kẹ́ ẹ fún wa ní ìrírí kan gẹ́gẹ́ bí obìnrin àkàndá lóbìnrin, ìrírí kan tẹ́ ẹ ní tẹ́ ẹ sì wá wò pé, ah, ìrírí báyìí ìbá ti má jẹ́ pé mo já àkàndá, ó ṣeé ṣe kó má ṣẹlẹ̀ sí mi. Ìrírí kan tẹ́ ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ fi kọ́ àwọn ará ilé, kẹ́ ẹ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Èmi fẹ́rẹ́ ní jogi, mo fẹ́ kẹ́ ẹ là kó yé àwọn ará ilé.
Ẹ̀yin aráalé,
Wọ́n ń jẹ́.
Tí wọ́n ní kí n sọ èrè tí mo ti là kọjá.
Ìkan ń bẹ, ìkan péré ni kẹ́ ẹ sọ ń bẹ, àmàpọ̀ pọ̀.
Ó pọ̀ o, ṣùgbọ́n eléyìí tí mo mọ̀ wípé ó bà mí nínú jẹ́ díẹ̀ ní ọjọ́ tí ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn náà àkàndá ni o.
Àkàndá ni.
Ó wá ó ń rọbí lọ́wọ́. So wọ́n wá pe ìyá ọkọ ẹ̀ pé kó lọ dúró ti ẹni yẹn níbi tó ti ń bímọ, nítorí ọkọ yẹn náà kò dúró, ọkọ yẹn náà sá ni.
Ayo.
Ìyá ọkọ
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀yin ará ló ń fẹ́ kẹ́ tẹ́tí dáadáa o, fẹ́ kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ara ìrírí táwọn àkàndá tá ń rí nù o, sẹ́wọ̀n pé lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa mú ìrírí àkàndá wá lórí ètò yìí. Èmi yà máa sọ pé ẹ̀yin à nà láì, ó lè má jẹ́ òótọ́, ó lè má jẹ́ òótọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ wọn ní ẹnu oníkà ẹni tó sojú ẹ̀. Eléyìí sẹ́wọ̀n pé ojú kòró kì í pojú kòró jẹ, eléyìí ó sojú ẹ̀ dáadáa, òun náà fi ń sọ. Ẹ máa gbọ́ o, àkàndá abarapá fún àkàndá lóyún, wọ́n tójú obìnrin, ṣùgbọ́n wọ́n ní ẹni tá a lè pè lọ́kọ kò wá dúró ńgbà ìyàwó ti lóyún débi tí yóò bímọ níṣojú ẹ̀. Ẹ tẹ̀síwájú, àwọn aráàlú ń gbọ́.
Wọ́n wá ní kí ìyá ọkọ kó wá dúró ti ọ̀rẹ́ mi yẹn Tó jẹ́ àkàndá bíi tèmi.
Tó já àkàndá. Ẹ̀yin o, ó ń rọbí.
Ó ń rọbí lọ́wọ́. Nígbà tó wá ń rọbí, tó ń pe ìyá ọkọ pé kó wá, nígbà tí ìyá ọkọ máa débẹ̀, ìyá ọkọ ṣàrùn wípé òun ò lè dúró, pé òun ò rán ọmọ òun.
Ẹ̀yin o. Ìyá ọkọ tún fárígá pé òun lè dúró tí ẹni tí ń rọbí.
Bẹ́ẹ̀ ni, pé òun ò rán ọmọ òun, ò lè tó jẹ́ ọmọ ti ọkùnrin, pé kó lọ fún àkàndá lóyún, pé ṣàkàndá yẹn ò ní ìyá ni.
Ẹ̀yin o.
Ọ̀rọ̀ yẹn Gbomijé lójú mi.
Kíkà.
Ah, ó ọ̀rọ̀ yẹn bà mí lẹ́rù gidi.
Ẹ̀yin aráalé, ṣe ń gbọ́rọ̀? Nígbà àwọn ọkùnrin abarapá tó pé lára lójú, tó pé lẹ́sẹ̀, tó pé lápá, tó kí àkàndá ọmọ obìnrin tó kì í mọ́lẹ̀, tó fún lóyún, nígbà tó sì bá pàdé, "I love you" torí tọrùn, ó wá di pé ó lóyún tán, ó wá dúró. Nígbà tó fẹ́ rọbí, wọ́n tún lọ pe ìyá tiẹ̀ pé kó wá dúró ti Ọmọbìnrin àkàndá tí ń rọbí, ìyá náà tún fárígá, ó lóun ò lè dúró nítorí pé òun kọ́ lòun sọ fún ọmọ wọn ọkùnrin pé kó lọ fún àkàndá ọmọbìnrin, kó fún un lóyún, pé ṣé ọmọbìnrin àkàndá òun ṣé kò níyà ni? Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, bó bá kàn tiẹ̀ níyà, ṣé kìí ṣe ojúṣe ìyá akọni, ìyá ọkọ, pé kó mójútó ìyàwó ọmọ ẹ̀ nígbà tó ń rọbí? Mo fẹ́ kẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ sì máa wo ohun tí ń ṣẹlẹ̀ sí àwa àkàndá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo bá yàtọ̀ tí àkàndá mi bá ṣe pé ní tí àwọn pé ó ń fárígá tó ń fapá jánú, ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ sọ pé àwọn àkàndá, wọ́n burú, ẹ̀wọ̀n gbọ́ kìgbọ́ kìgbà ni wọ́n wà aggressive àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí ojú àkàndá bẹ́ẹ̀ tó ti rí àti tó ti là kọjá, ẹ̀yin òkúkú mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ sì máa gbọ́ wọ́n ní kí nǹkan kan ní máa ń bí nǹkan kan abẹ́ẹ̀gbọ́. Kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó ṣọ́ wa ńbẹ̀. Tó asáàdúpẹ́ ṣe bí ọmọbìnrin náà ṣáà bímọ láyọ̀ àtàlàáfíà lẹ́yìn ọ̀rẹ́ yìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin mímí náà máa ń sọ kíní kan lórí ètò gbogbo gbà pé àkàndá ọmọbìnrin, wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti rí i pé bóyá kán kàwé dé àyè kan tàbí kí wọ́n kọ́ṣẹ́, wọ́n níṣẹ́ dání. Bí wọ́n bá níṣẹ́ dání tàbí tí wọ́n kàwé, káwọn náà di ẹni tó níṣẹ́, pé àwọn náà wọ́n á lè fẹ́ láwọn lè yangàn pé èmi rèé, ọkùnrin kan ò ní wá máa fi wọ́n ṣe ẹ̀yìn, kó máa fi wọ́n gbá bọ́ọ̀lù, kó máa fi wọ́n pa mídìn. Ojú wo lẹ́yìn fi rí irú ọ̀rọ̀ báyẹn?
Ẹ̀yin àkàndá obìnrin, ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ o.
Ká tẹpá mọ́ṣẹ́.
Àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ o.
Ọ̀rọ̀ rèé, àkàndá obìnrin, àkàndá obìnrin, àkàndá ọkùnrin, wọ́n ní ká tẹpá mọ́ṣẹ́, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni, wọ́n ní kì í tàn ní jẹ. Mo mọ̀ pé ẹ gbọ́ ẹ, ṣùgbọ́n kẹ́ ẹ gbà gangan ní nǹkan, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá ọmọbìnrin ló ti kó sọ́wọ́ àwọn abarapá ọkùnrin, tó sì jẹ́ pé àti ṣe kíni àti reverse àti kàmọ́ reverse, ó wá di wàhálà. Kọ́nà kó sọ kálukú wa mẹ́tọ̀ kó ló pé àmọ́ tàtàpísẹ̀ lórí ètò tòní. Ọmọdé Ìyábọ̀dé Ọláwọyè, mo fẹ́ kẹ́ ẹ bá wa fojú kan wo nǹkan kan tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, torí ọ̀rọ̀ àwùjọ yìí ká mi lára bó ti ń ṣẹlẹ̀ sáwọ àkàndá ẹ̀yìn lóde òní, àti ìjọba tó wà lórí àpèrè àti àwọn aráàlú tó yẹ pé Ọlọ́run tó yẹ pé ó jogun búrùjì fún, àti gbogbo ìlú lápapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n máa ń fojú wábi wọ́n sí òjá máa nǹkan kò yẹ kí ìwé wà láwùjọ tàbí agbóbi tá a wà. Wọ́n máa ń fi ojú bẹ́ẹ̀ wo àwa àkàndá. Ṣé ìjẹ̀bi àwa àkàndá ni àbí ìjẹ̀bi irú àwọn tí ń ṣerú ẹ̀?
Kì í ṣe ìjẹ̀bi àwọn àkàndá o, ìjẹ̀bi àwọn tí ń ṣe irú ẹ̀ ni o, torí kò sẹ́ni tó mọ̀la. Èèyàn ò dẹ̀ mọ irú oorun tó máa sùn.
Tí ò ní padà Tọ́ ẹ̀yin èèyàn wa nulẹ̀, ẹ̀ ti gbọ́, wọ́n ní gbogbo àkàndá ẹ̀yin tí ó bá di pé bóyá wọ́n ń rí yín fín, wọ́n ń yàn yín jẹ, wọ́n tún fẹ́ lọ yàn yín tà, tí wọ́n fi ọwọ́ ọlá gbá lójú, tí wọ́n ní kẹ́ ẹ wá bí wọ́ sí pé àyè ò gbà yín, wọ́n ní kẹ́ ẹ má rò jìnnà.
tí ò ní padà jí.
Èyí àkọ́kọ́. Ẹ̀yin tẹ̀sí ń ṣe bẹ́ẹ̀ fáwọn àkàndá náà, tẹ́ sọ pé àkàndá kò ráyé wá, bóyá olóṣèlú ni, bóyá olówó, ọlọ́rọ̀, ọlọ́lá tàbí àwùjọ lápapọ̀, wọ́n ní ẹ̀yin náà, wọ́n ní kẹ́ ẹ mọ̀ pé èyí la rí o, Ọlọ́run nìkan ló mọ̀ ńlá. Torí náà tírú ẹ̀ bá ń ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ yín, kẹ́yà ṣe kí ni, kẹ́yà ti ọwọ́ ọmọ yín, kẹ́ ẹ ti bọ aṣọ. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tòní pé a tún bá a dé àyè kan. Ká tó máa lọ ní pátápátá, Omidan Ìyábọ̀dé Ọláwọyè, ń fẹ́ kẹ́ ẹ pàrọwà sí gbogbo àkàndá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti àgbàlagbà, gẹ́gẹ́ bá ti máa ń ṣe lórí ètò inú. Gbogbo àwọn tó bímọ àkàndá, ń fẹ́ kẹ́ ẹ pàrọwà sí wọn, àtàwọn alágbàtọ́ àkàndá, ẹ pàrọwà sí wọn. Ń fẹ́ kẹ́ ẹ bá wa ṣe yín láàrin ìṣẹ́jú péréte.
Ẹ̀yin àkàndá, ẹ̀yin tèmi lọ́kùnrin, ẹ̀yin tèmi lóbìnrin, èmi á kà rọ, màá rọ gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá nǹkan ṣe. Ẹ má jẹ́ ká má joyè ẹni tí ń tọrọ, torí ìrínisí nìsọnilọ́jọ̀. Béèyàn bá ṣe múra ẹ̀ náà ṣe máa mú. Àwọn aráalé tó dẹ̀ jẹ́ wípé àwọn wọn àkàndá wà lọ́dọ̀ wọn tó ń bá wa tọ́jú wọn, ẹ jọ̀ọ́, ẹ má rò wọ́n pin, ẹ má dẹ̀ ṣe bákan sí wọn, torí èèyàn ò mọ̀la o.
Sẹ́ni mọ̀lá.
Kò sẹ́ni tó mọ̀la.
Èní la rí, kò sẹ́ni tó mọ̀la.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò Ara Yín Ni Wá tòní níkànnì alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Àwa ni ó máa wá, ẹ̀yin náà làá máa bá. Bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ sì wà, á ti ṣètò nínú àtúnlọ níjọ́ mẹ́jọ, á tún padà wá ẹ̀yin. Ṣùgbọ́n kó tó di pé a máa ṣe kíni pé ó di ìgbà kan náà, ẹ̀yin omidan Ìyábọ̀dé Ọ̀làwọ̀yè tó jẹ́ àlejò wa lórí ètò tòní, mo fẹ́ kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọmọọba Adébáyọ̀ Adéwọlé tó ń fún wa lórí ọ̀fẹ́ láti máa wá dóhùn pọ̀, darapọ̀ àti láti jẹ́ kí ohun àwọn àkàndá kó lè gòkè ní kànní alálùbáríkà. Mi fẹ́ kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá, kẹ́ ẹ sì bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìṣẹ́ iléeṣẹ́ ìparapátá pé wọ́n kù fọmọnìyàn ṣe.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín, àmín.
Ẹ ní kàn gbáko lórúkọ Ọlọ́run o.
Àmín.
Iṣẹ́ yín á dẹ̀ máa tẹ̀síwájú.
Àmín.
Gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Kaftan TV, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gba wa àkàndá lálejò, ẹ ta wá sọnù, ẹ kì í sọ wípé a kì í ṣara yín.
Yorùbá.
Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín o.
Tó adúpẹ́ lọ́wọ́ alára, adúpẹ́ lọ́wọ́ àjèrò, adúpẹ́ lọ́wọ́ wàrà gún àga, gbogbo yín la kí àlólòdì ẹnikẹ́ni. Ara yín ni wá tún lọ lónìí nù, ọjọ́ mẹ́jọ ló dà. Tọ́ kí máa kí ọ̀gbẹ́ni Stephen Adéwálé tó ń jẹ́ olóòtú ètò, tó ń jẹ́ ẹnu mi àgò, tó ń jẹ́ gíwá iléeṣẹ́ yìí, kí sì máa kí olóòtú ètò mi dáadáa, Olúṣọlá Àlíù. Òun ló fẹ́ kó sí mi lẹ́nu. Olúṣọlá Àlíù, Ọlọ́run ò ní jẹ́ ká jà tí a mọ̀ pé mò ń bá yín sọ tọ́, ẹ jẹ́ ká fi yín lẹ̀, yóò ti yé ọ̀rẹ́ mi dáadáa fún Bàràdéèdè àti ọ̀rẹ́ mi dáadáa Ọláwànlé. Mo kí gbogbo yín o, àjọṣe wa ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí n máa kí gbogbo àwọn tó ran àwa àkàndá lọ́wọ́, kí n máa kí gbogbo yín pátápátá. Ẹ̀yin díákónì Ọlákànmí Ọládélé Raphael, mo kí n dáadáa. Ibi Raflac, mo kí ọmọ bàbá mi dáadáa, Elder Samuel Ajétúmọ̀ bí, mo kí Prophet Pastor Ọláwọrẹ Michael Adébáyọ̀, màmá ọmọ wáyé nírọ̀wì lóńdó ni màmá wà. Mo kí gbogbo yín dáadáa. Ẹ wo àlè ìdárúkọ tán, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run sì máa ń tẹ̀ ń ṣe fáwọn àkàndá. Ọlọ́run nìkan ni ó sẹ̀san fún yín torí àní agbára àsì nípa láti san fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run tó mọ̀ yín, tó mọ̀ yín délédélé, tó sì rí tẹ̀ ń ṣe sí àwa àkàndá, yóò san ẹ̀san rí fún yín láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń ta àwa àkàndá nù, tẹ́ ní àwa àkàndá ò jẹ́ mọ́ kankan tọ̀, kọ́lọ́run fọwọ́ tọ́ yín lọ́kàn, yóò dáa kẹ́ yí padà, nítorí pé bí àlejò wa ti wílẹ̀ kan nì, wọ́n ní èèyàn ò mọ ohun tí yóò sùn tó di pé yóò já sí bá mi. Kọ́lọ́run kó ṣàánú wa dáadáa, wa ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Á ní pàdé ayọ̀ ní ọjọ́ mẹ́jọ. Ẹ lè ní nǹkan tó fẹ́ bá mi sọ lẹ́yìn ètò, ẹ máa pè mí sórí àwọn ẹ̀rọ ìléwọ́ yìí o: 07062200823 àti 09057155075. Ha tọ̀, ọjọ́ mẹ́jọ ló dá o. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ, gẹ́gẹ́ bí mo ti máa ń wí, ẹ jẹ́ a máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jọlá fi hàn lórúkọ tí mò ń jẹ́. Òkòtò ọ̀rọ̀ yín rèé o, ó dìgbà.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà, Samuel Ọlásùyàn àti Charles Ọlátújà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 08163590644 àti 09057155075. Ara yín ni wá, ara kan náà ní gbogbo wa.